Àyìndé Adé o, Adétúnjì ọmọ Sátẹ̀rù.
Ire wọlé dé, ọba Adétúnjì Ọ̀sátẹ̀rù o.
Ẹ̀jẹ̀ mi nìyẹn kí n gbọ́. Ẹ̀jẹ̀ mi nìyẹn kí n gbọ́ o. Àyìndé ewé ayò. Ewé tún méje. Ìtú lórí kan ọmọ máa ṣe. Ìfà lórí kan fà ìmọ́ra. Àìbínú gbogbo wa tààrẹ. Gbogbo méjì ọkà bàbà. Gbogbo mẹ́ta ọkà wáṣẹ́. Orí ló túmọ̀ ẹnu. Gbogbo ọ̀nà ní túmọ̀ ẹsẹ̀. Ìmọ̀ tún ìmọ̀jọ́. Ìwé mi ní ìdálẹ́. Bọ́ba lọ mẹ́lẹ́mọ́. Wọ́n á fi dé ẹlẹ́mọ́. Bọ́ba lọ wẹ́lú. Wọ́n á fi jẹ ẹ̀rí. Bọ́wọ́ wọn bá tẹ̀ pín. Wọ́n á fi jẹ aláré. Àwọn mẹ́tẹ̀ẹ̀ta parapọ̀. Wọ́n wá jọ pẹ́ mọ́. Ẹ̀ẹ́mọ́ olóko jẹ. Wọ́n pa Akíntọ́lá. Akíntọ́lá òògùn. Wọ́n pa ìjọba. Ọmọ àgbàlagbà. Wọ́n pa Jísà padà dé. Ọmọọba Ìjẹ̀bú fèrè. Olùkọ́lọ́. Ajagun lólòdì ọ̀run. Bámi bó bá ṣe pété yìí. Ó bá ṣe pété yìí. Ó bá ṣe pété yìí. Ọba Adétúnjì, Adétúnjì lọ sájòyè. Lọ́ba ń darí jọ wí. Àgbèrè mi kún mọ́. Ọ̀gọ́ tí ṣìgìdì bá gbé. Àgbẹ̀tì ló máa ń gbé. Ayọ̀ tí láyà ewúrẹ́. Ọlọ́run dákun má padà lẹ́yìn ọba. Kábíyèsí o. Tí ilẹ̀ yàtọ̀. Ọba Sàyídé Ẹlẹ́gùṣì ọba Adéwọlá. Ìrẹ́gbẹ́ ìrẹ́gbẹ́ ooo. Adétúnjì ọkọ̀ Sátẹ̀rù o. Kábíyèsí aláwa. Gbogbo bàbá yẹn máa ń jáyé. Tí bàbá ń jẹ́ ẹ̀pà ẹ̀ ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ni. Ẹ̀pẹ́ lórí ọ̀la, ẹ̀pẹ́ lórí ọba. Aláwa. Bí òbí fi ẹ́ ṣàwá àti ọba lára. Ọmọ òkú sanwó, òṣà bàbá òṣà. Ẹkú àdúró ti mo dúpẹ́ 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 dúpẹ́. Àìrẹ̀lẹ́ ní ìmọ̀ ọ̀fọ̀. Ọmọ tọ́lá òbí kámú kí ìmọ̀. Èyí tó dùn wá sọ òun la máa mú. Ẹkú àgbọ̀jì. Kábíyèsí àkìlò. Olówó ọ̀gbọ̀gbọ̀. Ọba Mùsùlùmí. Ó kí ẹkú kọjá bí ẹ̀ arọ́bá bí. Ọlá ìlú à. Aṣọ́dúnmọ́dún. Kí ẹ máa já àwọ̀ aṣọ́dúnmọ́dún. Aṣọ́ṣùmọ́ṣù. Kó máa jáwọ́ aṣọ́ṣùmọ́ṣù. Ẹ̀yin lẹ ṣọdún eléyìí ẹ ò ṣe ní tọmọtọmọ. Ẹ ò dẹ̀ ní dọ̀là ẹ̀yìn o. Ọba ládàbà, èébúdọ́lá. Ẹkú àdúró ti bá mi ní dúpẹ́. Kábíyèsí ọ̀sán kẹrù mi. Ọ̀sán tẹ́lù wọ́n jọ ẹ̀ ọba. Ọba Adétúnjì ó jọ ẹ̀ ọba.
Ẹ máa kó àdúró ti bá mi. Kábíyèsí Ọ̀sátẹ́rù. Àṣà bẹ̀rẹ̀ ṣẹlẹ̀ yọ̀. Bàbá ṣe kó máa yẹ o. Ẹ̀kọ́ ẹ̀kọ́. Bàbá ṣe kó máa yẹ. Kò má lè bàjẹ́ fọ́ máa láàyè. Bàbá ṣe kó máa yẹ o. Kábíyèsí, èmi lọ́ọ́ mú ọ̀làlá o. Bàbá yóò àbá kẹlẹ́ bí abẹ́rẹ́. Kì í ṣe pé bàbá ẹni kọ́kọ́ o. Ẹni bójú náà ọba ìyá mi ó jọ Olúwa o. Ọlọ́lúwà, èmi lọ́ọ́ mú. Irọ́ lẹ̀ ń pa. Ọmọ onírù, irọ́ lẹ̀ ń pa. Irọ́ lẹ̀ ń pa. Aṣọ̀rọ̀ taláyà, irọ́ lẹ̀ ń pa. Ọmọ Sùlẹ́mọ̀nù olówó ẹnjìníà sọ fún wọn pé irọ́ lẹ̀ ń pa. Olówó ìpàdé sọ pé irọ́ lẹ̀ ń pa o. Ẹnu ẹnu lọ́sẹ̀ ní ọ̀kùnrọ̀ ojú ẹ̀yìn ọ̀jáyé. Aṣòro taláyà, irọ́ náà ń pa. Ọmọdé wọlá, irọ́ náà ń pa. Ìgbọ́kọ̀ tó wù mí ara mi, Ọbadébọ́lá Elégùṣì. Ọbadébọ́lá aṣòro taláyà ní tèlé. Adúpẹ́ Ọlọ́run ó máa ṣe. Ẹ̀yin méjèèjì, ẹ wá dúró sórí ọba ẹ̀ pàṣẹ. Àṣẹ akọ́lẹ́nu kọ́ni kẹ́rẹ́sẹ̀ nínú ọlọ́lá. Àdúrà máa gbà ó. Elégùṣì, gbogbo ọ̀rọ̀ ẹ tó ń sọ. Aṣòro taláyà onírù, gbogbo ọ̀rọ̀ ẹ tó ń sọ. Báwo gbogbo bá yí. Méjì ni Adébọ́lá ọba Elégùṣì, Adébọ́lá ọba Níjẹ̀bú. Bàbá wa, ara yín ayé, ẹ lálàáfíà, ẹ pẹ́ fún wa.
Bàbá wa, ara yín ayé, ẹ lálàáfíà, ẹ pẹ́ fún wa o.
Ọ̀sátẹ́rù wà ní Adétúnjì Akínlẹ̀yẹ. Orúkọ yìí wo lẹ́nu mi, ọmọ ló kí bàbá ẹ̀ kó kí Ọlọ́run dákun má padà lẹ́yìn ẹ̀.
Kí àwọn ọmọ nílẹ̀ àwọn ìwọ ní kíkí. Gbogbo bá nìkan ní division wọn ní kíkí. Gbogbo balẹ̀ pẹ́ division ní kí. Gbogbo bá ní bàbá ní division wọn ní kí. Kábíyèsí ọ̀sà bẹ̀rù. Yọ̀dọ̀ fún ọ̀ṣẹ́ pọ̀ ọ̀la. Àìmọ̀ yọ̀dọ̀ fún ọ̀ṣẹ́ pọ̀. Olórí ọmọ ní kàtó, Bísílájì. Ayọ̀dà ṣe sàlámù. Àwọn bàbá yìí fi yẹ adé ní oṣù. Nígbà fún ọdẹ, àìmọ̀, ó ní máa kí ẹ. Èèyàn jíjẹ́ ní red rose. Èèyàn bá jíjẹ́ ní red rose. Èèyàn ló ní tiẹ̀ lára. Bùkátà, bùkátà. Bùkátà. Ó jẹ́ ti fọ́ ní ṣọ́. Bó bá fẹ́ràn fọ́ ní ṣọ́. Bó bá jẹ́ ti ìtìrí ọ̀. Bó bá jẹ́ ti ìtìrí ọ̀. Ìtìrí ọ̀ ní Nàìjíríà yìí. Bẹ́ẹ̀tì kọ́lọ̀ ní Ìjẹ̀bú Òde. Wọ́n lọ wọ Royal Resort mi. Wàá rí iṣẹ́ ọwọ́ wa. Búkì ló ṣiṣẹ́ yẹn. Bùkọ́lá mo kí ẹ kí ẹ ibi àtò. Alága ní Ìjẹ̀bú Òde. Ọmọ tàràkà ní Ìjẹ̀bú Òde. Búkì níbi ìròkà ṣe fọ́ owó rà.
Wọ́n tọ̀ ẹ́. Àwọn ọ̀tá kú ẹ̀ wá sí wáyé. Etí inú. Ìwọ́n tó pa láàárín ọba ọlọ́wọ́ gbọ́. Ọlọ́run tẹ́lẹ̀gbẹ́ ó dúró ṣinṣinṣin. Kò dẹ̀ ẹ́ láàmú. Wọ́n lọ́mọ tó ń wá kiri. Fatima. Aláwọ̀ àlewọ̀ ọlọ́run ọba àṣà nìyẹn. Èèyàn tó gbà fọlá ọ̀hún ọba bí kò bá ní jogún òfo. Òmíràn ẹ̀fì tí Fatima bí ju ẹ̀fì kọ́kọ́. Ìgbà táwọn ṣe bàjẹ́ kọ́ Fatima. Ẹ̀yọ̀ kan ló sànù lọ́wọ́ ẹ̀. Ẹ wá wọ́n ṣe ọ̀rọ̀ alábọ̀ bí. Ẹ̀yìn táyé kì ẹ̀yìn táyé kú. Ẹ wọ́n ṣe ọ̀rọ̀ àyìnbó ní Fatima. Àṣetẹ́wò òun lọ́wọ́ ọba. Wàsíù Àyìndé, òun lọ́wọ́ lórí Fatima bí. Mo sọ fún ẹ lọ́jọ́ sí Fatima. Ẹ wo ṣe ọlọ́run ọba. Méjì ló fi ká padà sọ́wọ́ Fatima. Ọlọ́run ò ṣe o.
Ó ṣe o.
Ìyá wọta. Èyí tó bá kù lẹ́yìn.
Wá bá a ṣe o.
Ìyá wọta. Èyí tó bá kù lẹ́yìn.
Wá bá a ṣe o.
Ẹ̀yin èèyàn. Ẹ̀ka bọ́ náà Fatima. Èyí tó bá kù lẹ́yìn.
Wá bá a ṣe o.
Èyí tó bá kù lẹ́yìn.
Wá bá a ṣe o.
Etí inú. Gbogbo yín gbọ́dọ̀. Ẹ̀kọ́ gbọ́ lára Fatima. Bí ẹ̀ bá sọ fún ẹgbẹ́ kò sọ lọ́wọ́ bá. Yí mú sórí tọ̀hún. Fi ilẹ̀ jẹ́ ó máa lọ. Gbogbo yìí tẹ̀ ń wojú ọlọ́run ọba. Ẹ̀ ní kò ṣe nígbẹ̀yìn. Ẹ̀ ní sunkún nígbẹ̀yìn. Gbogbo tó ń dùn ẹ́, tó ń dùn ẹ́ lọ́kàn. Àìdè mọ́gbọ́ ọlọ́run ọba máa ṣe. Ìyẹn lọ́rọ́ tèmi. Ìgbà tó ń dùn mí. Olúwayé ò ní ìfújì eré wọlé wá. Ẹ tí wọ́n máa gbọ́ mi. Kékeré rẹ̀ tí ì rí. Kò lè ṣe kọ́ lè ṣe. Oyè olú ọmọ wọlé. Kò lè ṣe kọ́ lè ṣe. Ó jẹ máyé eégún jẹ náírà. Kò lè ṣe kọ́ lè ṣe. Wàsíù Àyìndé ojú olórí ọmọ ọba. Nílùú jẹ ní gbogbo kílẹ̀ Ìjẹ̀bú o. Ẹ sì tún ń bú wa. Kábíyèsí ẹ̀wù jẹ́. Ọba lóòrò ṣàfùn àìdè. Ẹni báwo ẹ̀ jẹun.